Ètò ọ̀gbìn tí ìjọba àpapọ̀ ṣe àtìlẹ́yìn fún lábẹ́ ètò ìrètí ìsọdọ̀tun tí Ààrẹ Bọ́lá Tinubu ti gbegedé gẹ́gẹ́ bí àwọn àgbẹ̀ lábẹ́ àbúradà Ẹgbẹ́ Àwọn Àgbẹ̀ ní Nàìjíríà, The Farmers Association of Nigeria, ní ìjọba ìbílẹ̀ Àríwá Rẹ́mọ tí wọ́n pèsè ajílẹ̀ lọ́fẹ̀ẹ́ fún láti mú kí ètò ọ̀gbìn rúgọ́gọ́ sí i, kí ètò ààbò oúnjẹ sùn wá bọ̀. Akọ̀ròyìn wa Agboola Elúfowójù wà níbi ètò pínpín náà ní Òde Rẹ́mọ, ẹ gbọ́ látẹnu rẹ̀ sí i.
Alága ẹgbẹ́ àwọn àgbẹ̀ ní orílẹ̀-èdè Nàìjíríà ẹ̀ka ti ìpínlẹ̀ Ògùn, Alhaji Nuhu Abdulrasaq, wòye pé pínpín àpò mẹ́rin mẹ́rin ajílẹ̀ tí iye rẹ̀ pé 50 kg fún àwọn ọmọ ẹgbẹ́ àgbẹ̀ náà, èyí jẹ́ akitiyan ìjọba àpapọ̀ orílẹ̀-èdè yìí láti ṣàtìlẹ́yìn fún àwọn àgbẹ̀ nídìí rírí pé wọ́n ń pèsè oúnjẹ ní ànító àti àníṣẹ́kù. Ó gbóríyìn fún akitiyan ìjọba àpapọ̀ lábẹ́ ìṣàkóso Ààrẹ Bọ́lá Tinubu nípa rírí pé oúnjẹ sun àwọn ọmọ orílẹ̀-èdè yìí bọ̀ lọ́pọ̀ yanturu nípa ṣíṣègbè fún àwọn àgbẹ̀.
Mo dẹ̀ believe pé fertilizer tá a gbà yìí, bí ìjọba ṣe ní ká lò náà la máa lò, tó yẹ pé láìpẹ́ láì jìnnà a máa rí èsì ẹ̀ nígboro. Tó bá máa fi di ọdún tó ń bọ̀, àbílẹ̀kọ oúnjẹ á tún pọ̀ jù báyìí lọ.
Alhaja Olúkẹ́mi Ògúnmóyè àti Kẹ́hìndé Adétọ́lá tí ó jẹ́ akọ̀wé àti alága ẹgbẹ́ náà ní ṣísẹ̀ntẹ̀lé ní ìjọba ìbílẹ̀ Àríwá Rẹ́mọ ni wọ́n sọ̀rọ̀ ní ṣísẹ̀ntẹ̀lé wípé ayẹyẹ náà jẹ́ mọ́nigbàgbé ní inú ìtàn ayé àwọn àgbẹ̀ orílẹ̀-èdè yìí. Wọ́n wáá rọ àwọn tó jẹ àǹfààní yìí láti rí i pé wọ́n fi ẹ̀mí ìmoore hàn sí Ààrẹ Bọ́lá Tinubu nípa ṣíṣètò àtìlẹ́yìn fún ìjọba rẹ̀.
Èmi náà tún ti ń bọ̀ tó jẹ́ pé ó máa fẹ́ kárí gbogbo àwọn àgbẹ̀ tó bá lo báǹkì àwọn àgbẹ̀ tó jẹ́ BOA, wọ́n máa yá wọn ní ẹ̀yáwó ṣékélé ṣékélé tó jẹ́ pé iṣẹ́ wọn á lè máa lọ síwájú sí i.
Wọ́n sọ pé kí a fún àwọn àgbẹ̀ wa kọ̀ọ̀kan ní àpò NPK 20-20 mẹ́rin mẹ́rin fún àwọn ènìyàn wa, èyí tí àwa dẹ̀ jẹ́ gẹ́gẹ́ bí alábàápín nínú ẹ̀.
Àwọn tó jẹ àǹfààní ajílẹ̀ ọ̀fẹ́ yìí náà sọ èrò ọkàn wọn.
Ìyà ti jẹ àgbẹ̀ lọ́pọ̀lọpọ̀ sẹ́yìn, ṣùgbọ́n a dẹ̀ dúpẹ́ pé lọ́wọ́ yìí ire ti sì wá bọ̀.
Àpapọ̀ 20,160 àpò ajílẹ̀ tó jẹ́ oní 50 kg ni wọ́n pín fún gbogbo ìpínlẹ̀ Ògùn, ní èyí tí wọ́n ti pín 400 rẹ̀ fún àwọn ẹgbẹ́ àgbẹ̀ ní Àríwá Rẹ́mọ. Láti Òde Rẹ́mọ, Agboola Elúfowójù ló ń jábọ̀ ìròyìn.